Hello somebody, ó yá o baby, tẹ́tí kò gbọ́ mi ò bọ̀bọ̀ wá. Kí ló ń ṣe ẹ́, Mr Man, Mr Mrs Fake Life? Ṣé ṣíire ni ẹ? Kí ló ń ṣe ẹ náà? Ta ló sọ fún ẹ pé ò lè rogun ẹ lò tó fi máa mú ẹ máa ṣe fake life, máa ṣe bó ṣe wẹ̀ wá? Tó bá réyàn sọ fún ẹ, òṣì ló ń ṣe ó, torí pé ó fẹ́ lo Versace, ó fẹ́ lo Gucci, ó fẹ́ lo Michael Kors, ló ń jẹ gbèsè, ló ń yáwó. 2017 ending láwà, ó rí nǹkan kan account fún. At the end of the day, gbèsè ló fi end ọdún. Ṣó já wèrè ni? Ṣó ṣí èrè ni? Ọ̀rẹ́ yàn sọ fún ẹ pé ó sì ló ń ṣe ó, tó kó fẹ́ lo Michael Kors, ṣó fẹ́ kó sí kòtò kú ni? Ṣó já wèrè ni? Wá o máa máa slay lórí irọ́ wá. Ọ̀rẹ́ yàn sọ fún ẹ pé ó sì ló ń ṣe. Ìṣẹ̀dá ẹ̀gan ò fẹ́ ẹ, kádàrá ẹ̀gan ò láì gbogbo nǹkan tó ń ṣe yẹn. Tó bá yàn sọ fún ẹ̀mí sọ fún ẹ nìyẹn, torí pé kí ni tó bá yàn sẹ̀ máa ní Mọ̀dí Ìbàdàn dé, Mọ̀dí Ìbàdàn sọ̀rọ̀ ọmọ Mr President onírọ̀ oní fake life. Wá, kí ló ń ṣe ẹ náà? Ẹ ọ̀rẹ́ yàn sọ fún ẹ ní 2019 la fẹ́ kó sí. Tó bá fi máa dé 11:59 p.m., ọmọ gbàgbé, everybody máa ṣe kí ni, àjọ máa wọnú 2019 lọ. Ṣé o fẹ́ fòṣì wọnú ẹ̀ ni? Ṣé o fẹ́ fúrọ́ wọnú ẹ̀ lọ ni? Ẹ ó yà sọ fún mi, kí ló ń ṣe ẹ gan? Òòrè yàn sọ fún ẹ pé rànù ló ń ṣe. O máa lọ ilé onílé, o máa fi lọ slay, o máa gbé abúlé ẹ̀gbọ́n, o máa gbé Ṣàngó Ọ̀tà, o máa gbé Ìkọ̀tún, o máa parọ́ òṣì wípé VGC ló ń gbé o, Lẹ́kì ló ń gbé o, ibì kan ló ń gbé o. Ẹ o máa parọ́, Àjá ni mò ń gbé, Ọmọlé ni mò ń gbé. Wá, ta ló sọ fún ẹ pé real identity ẹ̀gùn ò lè já ojú? Ó já wèrè ni? Ẹ ìṣẹ̀dá ẹ̀gán bínú para. Tó bá mọ nǹkan tó kọ sílẹ̀ fún real identity ẹ̀gán, ó pure jù, ó ṣe kí ni, ó fine pa, ó make sense dákú. Ẹ o máa parọ́ òṣì. Ẹ ìwọ náà wá, Mr Lady, Mr Woman, ẹ onílara òṣì wá, ìlara òṣì tó ṣe tí ò jẹ́ kó rọ́wọ́ mú, kò jẹ́ kó make ẹ̀, wọ́n ṣépè fún ẹ ní. Wá, ta ló sọ fún ẹ náà? Bó nírèyàn kí lè tiẹ̀ lọ, kí lè tiẹ̀ gan lè ṣe kí ni, kó lè tẹ̀ lọ́wọ́. Wá, kí ló ń ṣe ẹ náà? Òṣì tó ṣe tí ò pì ẹ kò gbé ẹ nà. Ọmọ mẹ́rin wá, mi sọ fún ẹ, Mọ̀dí Ìbàdàn confam. Ọ̀gbẹ́ni gbàgbé Mọ̀dí, kí ló ń ṣe ẹ náà? Kí ló ń ṣe ẹ? Mi ní kó má sọ tèkó mọ́ sọ tìbàdàn tiẹ̀ gan. Ẹ̀yin tèmi sẹ́ já wèrè tẹ́ẹ̀mọ̀ lo fake life sí, wọ́n ṣépè fún yín sórí yín burú ní, ẹ já wèrè ni. Ta ló sọ fún ẹ pé ṣẹ̀dá tán kọ sílẹ̀ fún ọ kò pure? Tó bá mọ nǹkan tán kọ sílẹ̀ fún real identity ẹ̀ gan, ó ṣe kí ni, ó ta lẹ́nu, tó ṣe kí ni, tó ṣe dáadáa, tó tàn dáadáa. Ẹ tó bá réyàn sọ fún ọmọ gbàgbé, òṣì ló ń ṣe. Ó ti torí pé ó fẹ́ géyàn, ó fẹ́ lo, ó fẹ́ géyàn, ó fẹ́ lúkà mọ̀, ó fẹ́ belong, ó mọ̀ sòsì tó já wèrè ni. Wá, kí ló ń ṣe ẹ? Ta ló sọ fún ẹ pé ò lè make ẹ? Ọ̀gbẹ́ni gbàgbé, òṣì nìyẹn. Tó bá réyàn sọ fún ẹ, ẹ̀yìn òṣì ló ń ṣe, òṣì dáadáa, òṣì dáadáa mọ́ ra yọ̀ ọmọ ṣe lára àwọn tó tọ́lọ́run ti kẹ́, tọ́lọ́run ti soríire fún, ọmọ ṣe lára wọn. Ọ̀gbẹ́ni bọ́ọ̀ bá jáwọ́ tó sinmi àgbáyé 2019 láwọn ìgbàgbé òṣì ẹ̀. Ọlọ́run má jẹ́ wọ́n padà mọ́ fabọ́ jọ̀ọ́n lẹ́nu, fi jọ̀ọ́n nídìí, fi jọ̀ọ́n ní gbogbo èkéríkèríkèrí ara, torí pé kí ni, bọ́ọ̀ bá ti wọ́ra dáradára rìnrìn tó ń ṣe bọ́ọ̀lẹ̀, ah, ọ padà tẹ́ni at the end of the day. Ọ̀gbẹ́ni gbàgbé, kọ́ ṣé kí ni, kò farabalẹ̀ wọnú ògùn ẹ lọ pẹ̀lú pure identity ẹni. Ah,